Five and six. Five and six. Rebila, Rebila, oh. Pẹ̀sẹ̀ gbámú, ìjàmbá o,
Hey, Bama. My boy.
Boss. No, okay.
Ọtí mi ti tán.
Okay, ìgò mélòó kí n fún yín sí?
Fún mi bọ̀m̀bọ̀.
Kí lẹ wí?
Fún mi bọ̀m̀bọ̀ ẹ̀.
Bọ̀m̀bọ̀. Ọtí wo ló ń jẹ́ bẹ́ẹ̀?
Àná tí mi ti tán, kó fún mi bọ̀m̀bọ̀ ẹ̀.
Ẹ̀wọ̀n náà mo bí mo ní pọ́tí wo ló ń jẹ́ bọ̀m̀bọ̀ ẹ̀? Ṣe nǹkan tẹ̀ mú rẹ̀ ṣé bá yín mú gò mí lò àbí?
Tó ṣẹ̀ṣẹ̀ débí ni. Fún mi bọ̀m̀bọ̀ ẹ̀.
Mo ń béèrè ni, mo ní pọ́tí wo ló ń jẹ́ bọ̀m̀bọ̀ ẹ̀?
Wá, kí ló ṣẹlẹ̀?
Kò yé mi ni, wọ́n mọ títọ́ dẹ̀ ní fáwọn ní bọ̀m̀bọ̀ ẹ̀. Mo dẹ̀ náà tí wo ló ń jẹ́ bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ń sọ bọ̀m̀bọ̀ ẹ̀, bọ̀m̀bọ̀ bọ̀m̀bọ̀ ẹ̀.
Ẹ̀gbọ́n ẹ wá, kí ló ṣẹlẹ̀ gangan? Tẹ́bà ní owó ọtí, má máa sílé ọtí náà. Ẹ mọ títọ́ tẹ́ kẹ́ sanwó ẹ̀rọ ṣe bálabàla. Ẹ sanwó jọ, ṣé wọ́n ìfẹ́ dra ni?
Ṣé ṣẹ̀ṣẹ̀ débí ni?
Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, bro.
Ẹ sanwó ọtí tẹ ẹ mú. Ẹ ṣáà ti mọ ọtí náà, má máa ṣe báyìí náà.
Àmọ́.
Ẹ mọ ẹni kẹ́ ń béèrè.
Ẹ nà ó.
Ee, kí ló ń ṣẹlẹ̀?
Bàbá.
Kí ló ń ṣẹlẹ̀?
Aláyé yìí ni ọmọ tí ìgò mẹ́ta tó ẹ̀dẹ̀ pè mí ẹni pé ọtí ti tán. Ó dẹ̀ ṣé kí n fún yín mi ìgò mélòó kí n fún yín? Then the next thing, wọ́n ní pé kí n fún àwọn bọ̀m̀bọ̀ mo ní mímọ̀ kan tó ń jẹ́ bọ̀m̀bọ̀, wọ́n dẹ̀ sọ repeatedly pé bọ̀m̀bọ̀ bọ̀m̀bọ̀ bọ̀m̀bọ̀.
Ṣé kò jù báyẹn lọ?
Yes, sir.
Àwọn fa ọmọ bọ́ kí ló ń bọ̀?
Lórí ta bọ̀m̀bọ̀ ẹ̀ lọ́dọ̀ àwọn bọ̀bọ̀.
Ṣé tó bọ̀ tí ó wọ̀?
Tó tún wọ̀, tó tún padà bọ̀ padà.
Ó ẹ súnmọ́ bí. Pàǹlà ló fẹ́. Ó ti yé yín. Ẹ ṣètò ẹ fún. Pàǹlà ni.
Rebila, Rebila, oh. Pẹ̀sẹ̀ gbámú, ìjàmbá o.
Wáìlì orí ló gbé.
Jálẹ̀ kó já pàǹtí ẹ̀.
Wáìlì
Ẹ súnmọ́ bí. Ẹ má máa gọ̀ra yín o. Ẹ̀gbọ́n, òun ló láyé. Ẹ bá ti gbóhùn yẹn lọ́wọ́ kan, ẹ máa já straight. Òjò ní wá o, bẹ́ẹ̀ nìkan ṣọ̀tá o. Ẹni jírí lè jí ń pa. Ẹni bínú mi, èní roko síbi àti jẹ ọmọ bọ́ì. Ẹrù rèé, ó yá lọ pa, òde pa. Má ṣe rìndìnrìndìn lọ́hùn o. Ó gbọ́.
Papi, yóò kẹ́ tí mo bí tẹ́lẹ̀ náà. Ṣé àbí sharp boy?
Ọmọ ọgbọ́n ni ẹ, ọmọ ọgbọ́n ni ẹ. Ó yá, ó yá.
Tóyìn, ó mọ̀ pé ilẹ̀ ti ṣú, tètè lọ kó ètè dé kíákíá ni o.
Mo ò ní pẹ́ dé.
Kò mọ̀ pé ilẹ̀ ti ṣú, ó rò pé ilẹ̀ ti mọ́ ni. Olódo ra bàtà, ojú ẹja ló mọ̀ ọ́ jẹ́. Ó yá, bí ṣe ń wo ẹ̀yẹn, get inside.
Mi ò tí ì wọlé ń sì máa wọlé tóorùn bá ti ń kùn mí.
Ṣé o fẹ́ kí n ṣépè fún ẹni àbí o fẹ́ kí n gbá ẹ lórúkà? Enter inside. Ọ̀dẹ̀. Ó bóyá rí, ó gbé Father Christmas sásáyà lásìkò léyà. Idiot. Then bó ṣe ń wọlé yẹn, bọ́ ṣọ́ra dáadáa, gbogbo tó wà lára ẹ kó bọ́ dànù o. Ajá, bí bàtà, dídòje, ejò, ẹyẹ, ìyá ẹ.
Tóyè, Tóyè, wà, kí ló ń ṣẹlẹ̀ gangan? Àtìgbà tí mo ti dé látàlẹ́ àná, mo ti notice pé something dey wrong and I dey try ask you, but you no dey follow me talk. Kí ló ṣẹlẹ̀?
Mo ti sọ fún ẹ pé nǹkan kan ò ṣe mí. Ó kàn ń ro bọ́rọ̀ láìpẹ́ wa ṣe rí náà ni. Nǹkan kan ò ṣe mí.
Nǹkan kan ò ṣe ẹ́, nǹkan kan ò ṣe ẹ́, òun ló rọrùn láì bá bó ṣe rí. Right? Ah. Tóyè.
You dey cry? Wọ́n sùn. Kí ló ṣe ẹ́? Me and you don dey together, no be today now. I know if something dey do you. Follow me talk now.
I'm okay.
You are not okay. Come. Má lọ pé papi o. I go call papi o.
Oh, okay, sir. No.
Kí ló ṣe?
I'm fine.
If anything dey so, follow me talk. Abeg, kí ló ṣe ẹ́? Six, kí ló ṣe ẹ́ náà? Ó lè bá mi sọ̀rọ̀.
Five, mo wà okay. Tètè máa lọ bí tó ń lọ, ilẹ̀ ti ṣú.
Which one be say o wà okay, o wà okay? Sọ̀rọ̀ náà, kí ló ṣe ẹ́?
Àbọ̀ lórí burúkú lélẹ́yìí. Mo ránṣẹ́ látẹ̀kùn lẹ̀ ṣe ń dúró. Ògùn fẹ́ pa ẹ̀. Mo ti pòórá.
Ndambandambo. Níbo lọ̀rọ̀ yìí máa já sí o, ṣòun la ò mọ̀.
Wọ́n lé mi ò ṣe mọ́.
Iná bẹ jú ká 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 ká. Gamba uhu yeye gamba.
Ẹ ṣe nǹkan tó bá fẹ́ ṣe. Mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́, mi ò lọ. Ibo ló ti rí bọ́n?
Ìbọn tó fi rán iṣẹ́ náà ni.
Ẹ kí ló dé tó lọ síbi tó ń rìn mọ́ ṣe bọ́ jáde lọ tẹ́lẹ̀ ni?
Mo kàn fúnra náà ni pé ìgbàkigbà tó máa ti rán mi iṣẹ́, ó ní kankan tó máa ń ṣe fún ẹ. So tó ṣe rán mi iṣẹ́ yìí, mo lúgọ síta ni, mi ò lọ bí kankan.
Truly, wọ́n máa ń molest mi. Mo máa ń fẹ́ sọ fún ẹ ṣùgbọ́n wọ́n ti threaten mi pé tí bá sọ fún anybody àwọn máa pa mí. Mi ò dẹ̀ fẹ́ kọ́ pa mí torí ẹ̀ ni mi ṣe lè sọ fún ẹ.
Six, why? Ó yẹ kó sọ fún mi.
Mi ò lè sọ, I was scared. Kí la máa ṣe báyìí?
Ah, choice. Mama japa ni.
Iná bẹ jú ká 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 ká.
Mama japa ni.
Gamba uhu yeye hubamba hubamba.
Bínú ṣe rí lobìnrin yàn. Nọ́mbà yín náà ni mò ń pè é. Kí lè sọ fún yín pé èédú yín ti ready.
Ẹ ṣé ìyá lọ́jà. Làbí tún ṣe bẹ́ẹ̀ náà ni.
Ajáwé wòórùsọ, ó fa báàgì sápá kan, bẹ́ẹ̀ náà ni.
Ó mọ bí ẹ mọ́, ó mọ́ kò lábàwọ́n.
Ẹ ṣé, kò ní bàjẹ́.
Ó dèjì ọ̀há.
Méje méje ṣáàdìá ti dànù.
Ó ti lọ. Ah, ẹ wá ṣáàyìn náà sọ pé ẹ fẹ́ rí mi, ẹ̀yin lẹ book appointment pẹ̀lú mi.
Àwa ni.
Ẹ̀yin tèmi wò yìí, ẹ̀yin ò lè ṣiṣẹ́ èédú, ẹ kàn look like fine boy. Ah, ẹ lè ṣiṣẹ́ èédú o.
Ẹ wo, àkóyí bọ́dì báyìí engine òun ni wá. Kò síṣẹ́ tẹ gbé wá tá lè ṣe, a máa ṣiṣẹ́.
A máa ṣe gbogbo iṣẹ́. Ẹ wo, tá ṣe wà yìí, a ní apá iṣẹ́, a ní bójú yín jẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, a lè hustle, bẹ́ẹ̀ni.
A máa ṣiṣẹ́ dáadáa.
Ọmọ ká jẹ́ pé mi mọ̀ pé irú yín gan-an sọ pé ẹ fẹ́ rí mi. Ah, ọmọ èmi ò ní book appointment pẹ̀lú Brian o.
Ẹ má ṣe báyìí fún wa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́.
A ní ìdí iṣẹ́ gidi gan, ẹ jọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin yìí dẹ̀ lè ṣiṣẹ́ èédú báyìí.
A máa ṣiṣẹ́, a máa ṣe.
A máa ṣiṣẹ́, ẹ jọ̀ọ́.
Ọmọ, kò sí wàhálà, ẹ̀ka lọ. Èmi ò mọ̀ pé irú àwọn ìlú fẹ́ ṣiṣẹ́ èédú bá ìlú ẹ̀ fà á.
Ojú tó bá wà nílẹ̀ ni wọ́n lè tẹ̀. Ojú tèmi ò ń ṣe bọ́gà tí wọ́n lè jẹ. Ìyá ọjà, ṣé ó clear?
Rárá o, balabala ló ń wò ó fúngbà díẹ̀ díẹ̀ ni, tó bá yá clear.
Ẹ sà, ẹ sà, ẹ má bínú. Àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí kò yé wa.
Ṣé ẹ̀yin lè wẹ̀ lódò tí ò sómi?
Odò tí ò bá sómi, iye oníṣẹ́ wẹ̀ ẹ́.
Ó dáa, ṣé lè fi abọ́ ajá jẹun?
Rárá.
Ìyá ọjà, àwọn èèyàn tó smart ni mo ní mo need. Mo ló ti rí wọn sọ ẹgbẹ́ yìí.
Ẹ torí ẹ̀ náà mo ṣe sọ wípé Kò tí ì lè clear, balabala ló máa wò, tó bá yá clear fúngbà díẹ̀ ní sẹ́ẹ̀.
Ẹ̀ẹ́n. Ó dá wọn lè bẹ̀rẹ̀ iṣẹ́.
Ẹ ṣé sà.
Alpha, o dẹ̀ sure báyìí?
Kò ṣó ṣá, máa wo bẹ̀yẹ, máa wo bẹ̀yẹ fast.
Kí ni yẹn?
Kókèrè.
Wá wá, súnmọ́ súnmọ́ bí wọn kí mi gbọ́dọ̀ fún mi.
Kókèrè.
Kókèrè ẹ, ó sọ bẹ́ẹ̀ lóòótọ́ o. Kókè.
Cocaine.
Kókè.
Cocaine.
Ah, no wonder. Ó sọ iṣẹ́ tó ń ṣe rè tó máa ń sọ pé balabala ló ń wò, kò clear. Ah!
But kí la máa ṣe báyìí?
Kí la fẹ́ ṣe? Owó lélẹ̀, opportunity comes but once. A máa ní ìdàtí gbé kínní, a máa gbé bẹ́ẹ̀ ni.
Cocaine.
Yes.
Owó.
Jágbéjà.
Ah, jẹ́ ká dá padà, ṣé kò ní sí wàhálà?
Down, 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 down.
Ṣé kò ní sí wàhálà?
Down, kò sí nylon. Àlè
Mo wà á kékeré.
Ṣoṣo pé kò
Mo kú kókó, mo wà á kékeré.
Ṣoṣo
Ṣé kò ní sí wàhálà?
Má ṣàdùn, má ṣàdùn.
Mo ń ṣàdùn Tóyè, ṣé kò ní sí wàhálà?
Kò ní sí wàhálà.
Ìyá ọjà! Ìyá ọjà! Ah! Ìyá ọjà! Ọmọ yìí ti kọjá mi. Wọ́n ti kọjá ọmọ ọlọ́run kò tó kó wa.
Yéé! Ọmọ mo ti fa sìgá lè po.
Ọjà 35 million. 35 million. Ìyá ọjà.
Èmi mo dẹ̀ mọ́ olórí burúkú ìwà. Aláya máa wá wọn náà ni. A máa wá wọn.
A máa wá wọn.
Tàbí tí a máa wá wọn.
A máa wá wọn.
Ọlọ́run sẹ̀.
Jẹ́ ká wá wọn sí. Jẹ́ ká wá wọn sí. Let's go. Jẹ́ lọ. Ah! Ọjà. Ah!
Amúlùdùn ni wọn. Ọlọ́run tó dọ́kùnrin tó dóbìnrin, ó mọ nǹkan tó ń ṣe. Sórí ọ̀rẹ́, ìwọ lè máa fẹ̀jà yín tiẹ̀ o. Bọ̀ sórí lálẹ́ ìní, ọmọ méjì ni màá gbé sùn ká tó wá ìṣàrònú ká fẹ́ pín ebi kankan.
Bọ̀bọ̀, mo mọ̀ bó ṣe ń ṣe náà ló ń ṣe mí náà, ṣùgbọ́n ó yẹ kó mọ̀ pé ewu ń bẹ lóko ló ń gẹ̀ o.
Èmi náà mọ̀ pé ló ń gẹ fúnra rẹ̀ ewu, àmọ́ èèyàn gbọ́dọ̀ jayé náà, a gbọ́dọ̀ rock láti jìyà ju ká má jayé.
Àwọn ọmọ kọ́kọ́ jẹ ká tó jẹun.
Of course.
Mo ń bọ̀, jẹ́ kí n tọ̀ ó yẹ ká tó ṣe anything.
Kò sí wàhálà.
Ìjà ń bọ̀ o.
Èmi màá rock life kú ni.
Ọjà mi dà! Ọjà mi dà! Ìkejì ọjà! Ìkejì ọjà!
Àwọn ọmọ jayé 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 ni wọ́n o. Jayé jayé ní tòye, jayé jayé ní tòyìn, jayé jayé ní five and six.
Ẹ sà, mo ní kí wọ́n padà wá pé ẹni lè ráyè rí wọn lé ni. Mi ò sọ jù bẹ́ẹ̀ lọ, lọ́ba bú sígbè. Wọ́n ní kí ló ṣe wọ́n, wọ́n láyé àwọn ti bàjẹ́. Pé nǹkan táwọn gbọ́ ni pé kò sẹ́nbẹ̀rẹ̀ tó bá ẹkún wọn bí tí kò ní bá ẹ̀rí jáde. Mi ò.
Bosses. Ṣé ẹ mọ̀ pé òdòdó lowó ìgbà yìí lọ́lá ẹ̀yin náà ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí o.
Òdòdó lowó lóòótọ́. Thank you. Six.
Five.
Ó ti ń dùn báyìí. Ọ̀nà wo la fẹ́ gbé gbà tí ò fi ní séwu? Ṣé o mọ̀ pé ẹ̀ka wa ti ń gbòòrò sí i?
Yeah, you're right. Ọ̀nà tá à ń gbégbà tẹ́lẹ̀ náà ni. Èmi nígbàgbọ́ pé ọ̀nà tí omi ń bá wọnú àgbọn kò sẹ́nì kankan tó lè mọ̀. Èyí tó kàn máa ń ṣe mí ni ti àwọn hip hop artists tó jẹ́ pé orúkọ àwa méjèèjì Five and Six òun ni wọ́n ń fi sẹ́nu ní gbogbo every hit tí wọ́n bá ń drop by. Like, ariwo yẹn ti pọ̀ jù.
Wàláì, ó ti pọ̀ jù.
Ẹ mọ̀ pé ariwo ọjọ́ ò kì í pọ̀jọ́, ariwo oṣù náà dẹ̀kẹ̀rẹ̀ kò ní poṣù. Ẹ fọkàn yín balẹ̀, kò sí nǹkan kan tó máa ṣe yín.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ti di ọmọ alára, ẹ máa dára lọ, ẹ dẹ̀ lè dára sọ́tún, kẹ́ tún dára sósì.
Àwọn PAs wa yìí, ó dàbí pé idán ni wọ́n.
Ó ti ń jọ bí ìgbà tí wọ́n ti fẹ́ máa wà intelligent jù wá lọ.
Ah, ah, really? Ó yẹ kó mọ̀ pé yẹn ò lè ṣẹlẹ̀. Táyà tó wà lẹ́yìn kò lè sáré jù tó wà wájú. Possible. But mo like yín ṣá, mo dẹ̀ like ginger yín.
Thank you, sir.
Èmi kàn fẹ́ ká split owó yìí, Ọlọ́run má jẹ́ ká rí wàhálà EF.
Ẹ sà, èèyàn tí ò bá mọ̀ fún ni ẹ fi lè dówó account ẹ̀. Ẹ jẹ́ ká ṣe àwọn investment tí mo sọ fún yẹn, sir. Without, we are cool, sir. I'm very sure, sir.
Ó dẹ̀ sure pé tá a bá ṣe gbogbo àwọn nǹkan tó ń sọ yìí, wọn ò ní query statement of account wa?
At all, sir. Trust me on this.
Five.
Six.
Okay, you can go ahead. Jẹ́ ká mọ anywhere tí a ti lè come in on your plans. Okay, thank you.
Five and Six, ọ̀rẹ́ méjì bí ọmọ ìyá, afúnni lóúnjẹ má wo bẹ̀.
Ẹ ṣé gan, Ọlọ́run á pọ́n yín náà lé. Really, àpọ́nlé tọ́ sí ẹnikẹ́ni tó bá ń pọ́n nílé. Ọlọ́run ló máa pọ́n ní náà lé. Ṣé mọ̀ pé olófo ló ń bínú ológo? Ẹ̀yin ò kì í ṣe olófo, ológo lẹ́yìn náà. Ẹni tó ń fẹ́ owó lè ní àárí owó. Ẹni tó ń fẹ́ àánú, àárí àánú gbà.
Nítorí oore tọ́lọ́run ṣe fún wa, ọ̀fẹ́ ló ṣe.
Really?
Kò gbowó, kò gbòbí. Why tá a wà nílé ṣe oore fáwọn tó ní ìdí ẹ̀?
Why?
Ẹ ṣé, àdúpẹ́.
Ẹ̀yin náà ẹ̀dẹ̀ ní tọ́rọ́ jẹ́ o.
Ẹ ti ń lọ sókè, ẹ wà ní wálẹ̀ mọ́.
Àmín, àmín.
Ẹ̀yin tẹ́ wá fún SP, ẹ bọ́ síwájú.
Five. Six. Omi dúdú fojú jaró.
Ó rí aṣọ ọmọlóló, ó funfun bíi iyán àlàrí.
Ọmọ pọ́n róró lórúkọ tá à ń pè ata.
Ọmọrẹ̀dòdò lórúkọ tá à ń pe epo, awáyémàtẹ́ lórúkọ tá à ń pe iyọ̀, ó funfun nẹ́nẹ́.
Ndamindo, ndamindo. Bébé bá pẹ́ lára ọ̀ṣẹ́.
Wọ́n á gbọ́ o, ẹ ṣé sá.
Dọ̀ṣẹ́ ni o. Dọ̀ṣẹ́ ni o, dọ̀ṣẹ́ ni o, dọ̀ṣẹ́ ni o.
Five.
Six.
Ṣé sọ pé wàá lè cope ṣá? Ìwọ tó yẹ pé onínú fùfù ni ẹ.
I go surely cope.
Really?
You know say I no dey fall for babe like that.
Ó yà mí lẹ́nu nìyẹn.
But eléyìí tí mo ti gbá mú yìí, ó gbọ́dọ̀ ṣe tèmi.
But come to think of it, rántí pé ilé ijó láti pàdé ọmọ yìí o. Àwọn Yorùbá dẹ̀ ní ìyàwó tá a bá fẹ́ nílé ijó, ijó náà ló máa padà jó lọ. Because alẹ́ àná la ṣe rọmọ yìí ní club now and she's already all over you, really.
Six.
Eh? Five.
You know say when a gangster fall in love.
Oh, water don pass
garri, àṣírí.
Bọ́lá yìí máa já sí o, ṣòun la ò mọ̀. Iná fẹ́ jú ká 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 ká. Gamba uhu yeye huba huhamba. Ó gbọ́dọ̀ kò ṣe gbá mú. Ẹ kìlọ̀ fọ́mọdé kó má dẹ̀sà ejò. Ìjàmbá o. Ìjàmbá o. Méje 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 méje. Balabala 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 méje méje. Humba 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 yeah yeah. Humba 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 five and six. Humba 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 five and six. Yeah. Ndamdo, ndamdo. Bèrè bá pẹ́ lára ọ̀ṣẹ́, ń dọ̀ṣẹ́ ni o. Ń dọ̀ṣẹ́ ni o.
Six, mo fuck up. Mo fuck up, mo bá má ti bínú dé level yẹn. Ọmọ tí mo torí ẹ̀ waste èèyàn ń sìn, ṣé lómi ò ní padà fẹ́?
Really? So ìyẹn gan ló yẹ kó tún máa sọ́nsìn? Ẹ́ ṣé ìyẹn ló yẹ kó máa sọ́nsìn? Anyway, ìyẹn kì í ṣe problem. Tí mo ṣe ń sá lọ lánàá, kò pẹ́ ní Adéṣẹ́wà wọnú mọ́tò mi, sọ èmi àti àjọ sá délé ni, àjọ wà ń bí ni, a sùn mọ́jú gan.
Ẹ́ omi nǹkan ọmọ ẹ̀lẹ́yìn wà pẹ̀lú ẹ̀ ń bẹ̀.
Yeah, she's here. He wants to talk to you.
Hello, Toyin.
Hello babe, báwo ni, ṣé wà okay?
Ọkàn mi ò balẹ̀. I'm not fine. I'm not fine at all. Bọ̀bọ́ yẹn ti kú and I'm so scared right now.
Relax. Ẹni tó kú ti kú, okay? Nǹkan tí mo máa fẹ́ kó ṣe ni pé wà pẹ̀lú Six níbẹ̀ and you be fine with him. Gbogbo nǹkan tó máa ní pátápátá ó máa get ẹ̀ fún ẹ, ṣùgbọ́n ṣáà máa jáde, wà pẹ̀lú ẹ. Ó ṣe babe, love you babe, bye.
Hello, Five. Yeah, talk to you later. Make sure you guide níbi tó bá wà, please. Please. All right.
Shakira, ó ṣe gan-an, ó kó àdúró tì mí.
Àlàyé fi yọlẹ̀, ẹni tó ti kú ọmọ orúkú tó máa pa òun. Mo cover eléyìí, tó bá dọ̀la ó lè jẹ́ wọn ló máa cover mi. Kàn tẹ́mi kàn fẹ́ kó ṣe fún mi ni pé anytime tó bá ti ń jáde, make sure pé òun max up. Movement ẹ̀ kẹ̀jẹ̀ rè wọ́n máa gbé mi débẹ̀.
Àṣeré ọ̀rọ̀ wọn níṣẹ́ fàyà tí.
Tún sọ 1 million times, ó wà pẹ̀lú ẹ̀.
Ṣé ìwọ̀n kan tó lọ ń ké mi lára ni pé ṣé yẹ kó wá lè débi pé màmá drop
Gbàgbé, anybody fit fuck up. Tó bá ti fuck up, ó máa lock up ni. Ẹ má rò pé.
Máa kí n lock up, freedom ni màá padà ní.
Freedom máa ṣẹlẹ̀ if it take time.
Ó sọ wípé ó máa get aṣọ fún mi, then any other thing tí mo tún need náà, máa ra gbogbo ẹ̀ fún mi.
Yeah, fine. Ìyẹn ò lè jẹ́ problem. Màá mọ bá ṣe máa tí mo ṣe máa bẹ̀rẹ̀ ra gbogbo yẹn or something.
Ara ti ń já mi jẹ. Mo fẹ́ wẹ̀.
Okay. The first bedroom tó bá ti gòkè. Yeah, lọ́wọ́ tún.
Mi ò dẹ̀ mind bí o lè fún mi ní shirt kan náà.
Okay, fine. The first bedroom tó bá ti gòkè. Wọ bẹ̀, then wàá rí wardrobe tó ti lè máa ṣọ.
But ẹ̀rù ń bà mí bí wọ́n kò sí mi lọ.
Come on. Kí ló fẹ́ máa dẹ́rù báyìí? A ti wà ní ọ̀dọ̀ wa níbí, then you're safe. Kọ lọ sókè kó wẹ̀ kó dẹ̀ change.
Sí mi lọ.
Àwọn tó ń faṣẹ́ mu.
Ẹ̀jẹ̀ Alpha.
Adé.
Ọjọ́ wo ló ti rí Tóyè last?
Ah, Tóyè. Five and six ò sí mọ́ ò, kárẹ́ ní bárìn ló kù.
Ìtumọ̀. Jaiye, nǹkan tó bá ṣẹlẹ̀ gangan ni kò sọ fún mi.
Ó dà pé Tóyè ti fẹ́ máa fọ bẹ́yìn jẹ́ ń ṣu.
Báwo ló ń ṣe?
Ọ̀pọ̀lọ́ sọ pé tá a bá ti débi òrùka fò. Mi ò tí ì mú wọn lọ́rùn ọwọ́ o. Bó tó bá ti rìn ṣá máa fura.
Ẹ wọ́n ní tá a bá ń ta ká máa tọ̀ kó má bàa dẹran nídìí.
Wàá kí ló ń ṣe babe yìí? Ah, ṣé o sọ fún bẹ́mi àti yín ṣe jẹ́ ni o sọ pé ọ̀rẹ́ àti ìgbà kékeré ni gbogbo wa ni?
Ṣáàkì, èèyàn wa ní Jaiye.
Kò sí wèrè.
Ìwọ ló ń attach so much importance sí kínní.
Really?
Kò sí big deal ńbẹ̀. Yeah, lóòótọ́ Tóyìn toast mi. Mi ò dẹ̀ tí gbà fún un. Kò dẹ́ ṣe pé a ti bẹ̀rẹ̀ nǹkan kan àti máa fẹ́ra wa so.
Adéṣẹwà.
Yeah.
Ọ̀rẹ́ èmi àti Tóyìn, ọ̀rẹ́ bí ọmọ ìyá mà ni. Five and six torí tí wọ́n ń pè wá ṣòro bí lẹ́nu lásán ni. Ọ̀rẹ́ àti kékeré lèmi àti ẹ̀. Like ọjọ́ tí ń pàgọ́ wọn àbọ̀ ọjọ́ ti pẹ́. Come on. Kí ni reason tó ṣe love ẹ? Tó ṣe wá jẹ́ sìn yìí tó mọ̀ pé wà nínú ewu ló wá ń sọ pé mi ló love? Why?
Five and six. Mi ò kúkú ní kẹ́ yàrá yín.
Really?
Yes. Mi ò love Tóyìn. Ìwọ ni mo love. Try láti understand kíní náà.
Ó ti wà wípé torí tí ẹnu bàbá yìí ò ṣe ní freedom mọ́. Nítorí pé ìfẹ́ tó ní sí ẹ kò lè mú mọ́ra, òun ló jẹ́ kó ṣe mistake pààyàn. And now you want us to betray him? Come on. Come on. Think about it now. Ìwọ náà. Really? Really? Why?
Tí ẹ di ojú ẹ̀ náà.
Okay. Àti ṣe kọ́ ní kókó. Ẹni tó máa ṣe gangan ní nǹkan. Adéṣẹwà, ọ̀rẹ́ àti kékeré mi, òun ni Tóyìn jẹ́. Five and six ni wá. Kò lè rọrùn fún mi láti pa ọ̀rẹ́ mi, Adéṣẹwà. Okay. Àbí ìwọ ní àgbà nípa tó lè ṣe?
Èmi kẹ̀. Níbo ni mo ti fẹ́ rí? Èmi ò mọ agbanipa kankan o. Oh, not at all. Tí ẹ jẹ́ ká concentrate lórí ara wa náà. Kóun tí ẹ ṣe máa sá kiri bó ṣe ń sá kiri yẹn.
Are you sure we're doing the right thing?
Of course, yes. You know I love you, right?
Wọ́n ṣe balabala balabala, wọ́n ṣe balabala balabala.
I love you right back.
Ìjọ ṣe balabala lójú yín, kò ṣe méje méje lójú yín.
Ẹ̀rọ kan jẹ́ mi.
Let's go to the bedroom and show you.
Ẹ jẹ́ máa wòye, ó ń ṣe bala bala bala, ó ń ṣe bala bala balabala balabala lójú yín, balabala lójú yín, balabala bala balabala lójú yín, balabala lójú yín, balabala lójú yín, lójú yín, lójú yín, lójú yín, lójú yín. Ọ̀rọ̀ yé rojo, ọ̀rọ̀ yé rojo, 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 rojo lójú yín, rojo lójú yín, rojo, rojo lójú yín, rojo, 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 rojo lójú yín.
Eléyìí ò lè pay me o. But I have to do what I have to do. Come to think of it, Tóyìn náà ò bad lọmọkùnrin. Báwo ni mo ṣe fẹ́ ṣọ̀rọ̀ ayé mi báyìí? Ìwọ Ọlọ́run, ṣàánú mi o.
Tá a ṣe bá wa látòkè, ó lè solve problem. But at times, ṣùgbọ́n kó àwọn people náà máa act funny ṣá. Kí wọ́n lọ dípò jáde tán, wọ́n á tún wá lọ sọ pé kán bù so. Èmi bá ní bóyá kó sì lè lọ síbi tó wà náà, àbí kí ló feel?
Yeah, you're right. Really. Gbogbo àwọn contact táwa náà ní, àwọn nǹkan tí wọ́n ń bá mi sọ nìyẹn, like tó ń bá wa sọ nìyẹn pé ó ní láti guide for now, pé because ẹni tó wà involve ọlọ́pàá ni. Èso káwọn tó tẹ̀ sí lè ṣe nǹkan kan, ó tẹ̀ sí gbọ́dọ̀ sí kúrò lára and for now.
I think that's the best.
Baby.
Tó ti sú èmi.
Ǹjẹ́ ń dúró díẹ̀ láti ẹ̀kọ́?
Mo ń bá Jaiye sọ̀rọ̀ ni.
Yeah, what's up?
Máa
How you dey?
I'm fine.
Yeah.
Máa wá bá ẹ. Èmi àti Jaiye ń sọ̀rọ̀ kan lọ́wọ́ nìyẹn, ìwọ máa wọlé lọ́ntẹ̀.
No. Jẹ́ kí n free yín so that ẹ lè take time mi kẹ̀ jẹ́ ara yín ṣe.
No, there's nothing to enjoy about.
Mo understand now. Come on now. Shit happens. What's that? Bàbá, jẹ́ kí n máa lọ náà. Take time.
Jẹ́ kí n
No, bàbá, take time.
Sórí
Kò sí nǹkan kan bẹ́ẹ̀ náà. Ah, ọmọ ọkùnrin ni wájọ, kí ló ṣe léyìí?
Yóò ní kó bá mi báyìí. But why kí ló dé tó ń baby mi?
Tó bá sọ pé omi ló máa ṣe ẹja jiná, màá ní rọ̀ ni, torí inú omi lẹja ń gbé.
Báyọ̀ ṣe rí lórí yẹn o. Ah, tí bá ní kò yà mí lẹ́nu, mo parọ́ ni. Àṣé ni mo lajúlẹ̀ báyìí tó jẹ́ pé ètè dẹ̀ ni mo fi ń ríran. Mò ń wá àwọn méjì tán yín ń lọ́ mọ́ra wọn, mo kàn ń wò ó pé, are you for real? Ah, òun gùn ní sọ fún mi pé àwọn ò fẹ́ra wọn náà pẹ̀lú nǹkan tèmi rí yẹn. Ah, ah. Ṣé wọn pé tẹ́lẹ̀ mo yẹn sọ fún ẹ pé ah, òkè mo tí ì rí wọn gbá mú, mo sì ń ṣọ́ wọn ń sìn tí ń ṣe mú wọn lélẹ́yìí. Ah.
Jaiye, èmi àti Six ní láti ríra.
Yeah.
Mo fẹ́ mọ reason tó fi ṣe nǹkan tó ṣe despite gbogbo ewu tèmi àti ẹ̀ ti là kọjá.
Life sí báyé fẹ́ rìn torí òní mi as pé ọ̀rẹ́ dání ò tó pọ́n, ẹni abínibí gan dáyàn.
Àwọn ọmọ like lines yẹn bàjẹ́, ọ̀rẹ́ dání ò tó pọ́n. Ẹ̀yà pọ́dàpọ́dọ̀ Gẹ̀ẹ́sì ló máa ń wà àbí ibo lọ́dọ̀ ẹ náà bẹ́ẹ̀?
In the book of streets, no database, no padi padi for jungle. Tóyìn zẹ̀kọ́ tó zẹ́rí ẹ̀.
Ó possible kí Tóyìn jáde lọ́la, but kò tíì clear. So mo kàn fẹ́ kẹ́ wà alert so that ẹ ní miss chance láti rí mú.
Ìwọ fi ìgbé sílẹ̀ fàgbépo, ṣáà ti wà certain movement ẹ̀, àbí?
Right guy, come here. Kò síbi tọ́wọ́ jẹ́ rí wọ́n òde tó bá ti jáde, àwa máa mú un.
Yeah, like I said, kò ń ṣe pé ó ti clear sí mi bóyá ó máa jáde. Wọ́n kàn sọ létí mi náà ni pé òun fẹ́ lọ bẹ́kejì òun jà. Wọn ni mo ṣe ní kí n máa sọ fún yín.
Okay, good information. Solid guy.
Respect.
Your head dey there.
Ọlọ́run, ó wà bẹ́ẹ̀.
100.
Ó wà bẹ́ẹ̀.
Ṣèbẹ́dìyẹ ò kí ń jẹ̀ fún ara wọn ló máa ń sọ. Abúwé lásán ni.
Òwe lásán ni o. Ẹdìyẹ ń jẹ fún ara wọn. In fact, ẹja ẹlẹ́ja ń jẹ sanra.
Five and six mi. Ọ̀rẹ́ àti kékeré mi. Ah. Ṣé pé obìnrin wa lè dá nǹkan sílẹ̀ láàrin wa? So ojú ẹ ti wà lára ọmọ yẹn láti day one tí mo ti rí. Ah, Six ti fi igi lugi. Ó ní láti gbóhùn gì. Èmi àti ẹ ní láti fojú kojú lémi kan òun kan.
Tóyìn, èmi ò sọ pé kó má make decision ẹ o. As pé ń ta nà lára ń ta. Àwọn mo fẹ́ kó fọgbọ́n ṣe torí ẹ̀sìn ọba tó sọnù. Ká má rí ń bá ní wá, ká rí kó jẹ́ tèmi. Òun náà ń bá ní wá o. Òjé láyé, ó ṣáàmù.
Kò yẹ kó jẹ́ Six.
Ọ̀dàlẹ̀, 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 balẹ̀, balẹ̀.
Mo ń notice ìjọba ènìyàn ń try láti fọ́ sílẹ̀ ṣàtìlẹ̀kùn yẹn gan ṣá. Oh! Tóyìn. Tóyìn.
Six.
Five.
You are a traitor. You are a traitor. So, Adesewa wẹ̀ all this while. All this sọ̀rọ̀.
No, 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 it's not what you think.
Ìyẹn túmọ̀ sí pé you are happy that I'm a wanted, right?
No, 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 I'm not. Farabalẹ̀ kó gbálà yẹnu mi. Kò kí n ṣe nǹkan tó rò.
Olórí burúkú ni ẹ, kò ní dá fún pẹ̀lú ọ̀rẹ́ ìlú yẹn.
Really? Kí ló tó ṣe máa pè mí lólórí burúkú? Olórí burúkú ni wọ́n náà. Mo ní kò ní sùn kò tí kò.
Ah! Don't move an inch.
Tóyìn ò yọ̀bọ̀n sí mi. Lórí ọ̀rọ̀ obìnrin tí mo lè ń try láti ṣàlàyé ara mi fún ọ̀tún ẹ̀pọ́n rẹ̀ àti kékeré.
Kò ní dá sọ́rẹ́ àti kékeré.
Really?
Ìwọ lórí burúkú traitor yìí. Look! Mo mọ̀ pé màá sì máa sáré káàkiri. But ìwọ gan ò ní gbélé ayé.
Please, please. Yeah! Ah! O ti pa! O ti pa! O ti pa!
I'm coming back to you.
Ah! Ah! Adéṣẹ́wà! Adéṣẹ́wà!
Ẹ dúró ná, ṣé ó lè ṣẹlẹ̀ ṣá?
Kí ni ò lè ṣẹlẹ̀? Àbílẹ̀ ayé ta wà yìí kọ́. Àmọ́ ó kọ̀ dùn mí fún wọn.
Àwọn kó sẹ́yìn méjèèjì kí mi pọ́n jẹ̀bẹ̀ lákìsà. Ẹ sọ kì èmi ṣebí ilé ayé la wà P Square, ọmọ ìyá méjì ni twins náà bí wọn o níbejì ń jàtúká dèpòdépò ọ̀rẹ́ méjì kẹ́ pé ilé ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹ sọ kì èmi o.
Òótọ́ ọ̀rọ̀ ni o, ṣùgbọ́n ó yẹ kí àwọn méjì, ó yẹ kó lè settle láàrin àwọn náà.
Ah, five and six, òun kọ́ ló ti dìtàn lé nìyí. Òun ló ti jẹ́ kó òun oníwèé ìròyìn máa fi wọ́n jẹun yìí.
Ẹ jọ torí Ọlọ́run o, kí ìyẹn oníwèé ìròyìn kan bá fi hàn jẹun, ṣé wọ èyí méjèèjì nìkan fi jẹun? Òun ni mo sí ṣọ́ọ̀bù látàárọ̀ bẹ́ẹ̀, bọ́ksà àti sẹ́ẹ̀tì èsì yé ìrà ń bẹ́. Àtọ́jọ́ tí wá ṣọ́ọ̀bù mi náà ká síjọ ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni máa ń mú wá bá mi èsì pé bá mi ra nǹkan rí. Ìmọ̀ kan àárọ̀ lọ́jà ìwà máa lọ kí èèyàn gidi wọlé. Kí n bá tún ti rí good news lọ́jọ́ mi.
Sí wàhálà.
O ò ní ìdí evidence kankan láti mọ̀ wípé ìwọ ló nífẹ̀ẹ́ Tóyìn àzọ̀rẹ́, Tóyìn ò nífẹ̀ẹ́ àzọ̀rẹ́ rárá. Ìwọ náà máa wò òun lékun sí, òun léjò sí ẹ.
Àwọn Yorùbá wọ́n ní ọ̀rọ̀ tó bá ti kọjá ikú, ẹ̀rín lèèyàn máa fi ń rìn. Tóyìn kọ ojú ìbọn sí mi. Ó dẹ̀ yìn láì tí ẹ̀rọ pẹ̀ méjì, really. Tí ìbọn yẹn bá lọ bà mí ńkọ́, mo máa ọ̀tá mi kú nìyẹn, right?
Ṣebí ìwọ ló ń fẹ̀mí ara ẹ wéwu? Because mo ti jẹ́ kó mọ̀ wípé Tóyìn tó wọ yẹn, ẹranko ni lásán tó fi awọ èèyàn bóra. Ṣùgbọ́n orin ẹ ọ̀rẹ́ bí ọmọ ìyá ni wá o, five and six ò ní wá o, lè máa kọ sí mi létí. Kí má dẹ̀ dàbí òkú mi ẹṣin dà sílé ẹran, torí ẹ̀ mo ṣe rọra ń wòran.
Ó ti wá dojú ṣíṣú báyìí. Fòrò láti là dandan ni. No more five and six. Ọ̀rọ̀ èmi àti Tóyìn ti wá di, ó ti di ata àtọjú, ó ti di ọ̀sán àti òru tí wọn kò gbọdọ̀ fojú kanra wọn mọ́. Ọjọ́ tèmi àti Tóyìn bá ti fojú kanra wa, wèrè apẹni tó ń wò lọ́jọ́ yẹn.
Kò sí nǹkan tó ń jẹ́ ọ̀rẹ́ ọ̀rẹ́.
Ah.
Let's go.
Ah.
Let's go. Kò ṣàìwò, kò sọ̀rẹ́ mọ́. Kò máa sọ̀rẹ́. Kò sọ̀rẹ́ o.
I still can't believe it.
Let's go. Five and six, five and six, five and six tó fẹ́ pa ẹ́.
Bàbá, ẹ̀ẹ̀kan lóṣù ló máa ń ṣe ìtọrẹ àánú yẹn. Ibẹ̀ gangan dẹ̀ ló ti máa ń distribute cocaine fáwọn tó jẹ́ idán gangan láàárín àwọn tó bá wà. Ọlọ́run.
That's Èmi dẹ̀ ti ń try láti mọ bàbá ìsàlẹ̀ wọn. Mo fẹ́ mọ àwọn tó ń distribute ọjà yẹn fún. But situation tó wà on ground ẹ̀sìn kò tiẹ̀ sì jẹ́ kí n mọ nǹkan tí màá ṣe. But I promise you I'll get to the root of this matter.
All right. And you? Any information on that?
Malam Garuba, JBB, the same JBB oil.
Are you serious?
Perfect, sir. Absolutely.
Wọ́n ṣe balabala balabala Ó ń ṣe balabala balabala, ìjọ ṣe balabala lójú yín, kò ṣe méje méje lójú yín, ọ̀rọ̀ yìí ò clear lójú yín. Ẹ jẹ́ máa wòye, ó ń ṣe bala bala bala, ó ń ṣe bala bala balabala.
Kí ló tí six ò gbé kọ́ ọ?
Balabala lójú yín, balabala bala balabala lójú yín, balabala lójú yín, balabala lójú yín. Lójú yín, lójú yín, lójú yín, lójú yín, lójú yín.
Pick six, pick. Why is he not picking?
Ọ̀rọ̀ yé rojo, ọ̀rọ̀ yé rojo, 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 rojo lójú yín, rojo lójú yín, rojo, rojo lójú yín, rojo, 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 rojo lójú yín.
Kí ni bàbá olórí burúkú yìí ń pè mí fún un? Rọ̀nà ṣé Tóyìn rò bí ọ̀dẹ̀ ni mí ni? Sọ̀rọ̀bọ̀dẹ̀ ni mí ni? Apẹ̀rẹ̀ wa ní ọ̀rẹ́. Bọ̀bọ́ yìí máa yọ̀bọ̀n sí mi. Ó yọ̀bọ̀n sí mi àbí kí ni mo sọ? Like ó fẹ́ yìn mí níbọn. Ká ní kì í ṣe pé mo dọ̀jẹ̀ tí ọmọ yẹn faragbà. Kò bá pa mí mẹ́n, really? Ó tún wá ń pè mí sí. Kí ló ń pè mí fún náà? Really?
Nǹkan tèmi kàn máa sọ náà ni pé wọn láti wà very very careful, because last time tèmi àti ẹ̀ ríra, ọ̀bọ yìí ń lérí gan bí wèrè ni o. Ó dẹ̀ ń sọ náà ni pé gbogbo ọ̀nà ṣá òun máa jẹ́ kó regret pé àwọn mọ́ra wọn rí.
Really?
Yes.
Iwájú lèrò ń bèrò. Iwájú lọ̀tá mi máa bá mi. Ìwọ má fọ́n tiẹ̀.
Ah, mo like tó yẹ sọ̀bọ̀ òun ò take it lightly bó wọ́n ṣe sọ o.
Ìwọ máa wọ́n tiẹ̀. Fíìmù tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ó máa gùn gan.
Ìwọ tí mo sọ náà ni màá tún sọ because ó lérí ju gbogbo orú nǹkan tó ń sọ yìí lọ. Kò take it easy pẹ̀lú ẹ o. Because ó kàn sọ náà ni pé òun máa jẹ́ kó gbà pé ah ah, o regret nǹkan tó ṣe. Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ lé? Kí ló le tó lé yìí náà? Ọ̀rẹ́ lẹ́yìn méjèèjì náà. Ṣé bẹ́ẹ̀ náà ni o tẹ̀ sí nǹkan kan tó kàn máa ti torí nǹkan kan ro nǹkan kan pé bọ̀bọ́ yìí náà ń ṣèyàn bẹ́ẹ̀? Wọ́n sọ náà ni pé òun ò ní gbàṣẹ. Kí ló ní gbà ń bẹ́ẹ̀? Kí ló le tó báyìí? Kí n má wọrí, kí mi ṣàkàn máa wo nǹkan tó máa end ẹ̀. Ṣé o fẹ́ pa ni? So ọ̀rọ̀ yìí le ju gbogbo nǹkan tó ń sọ yìí lọ bí ẹni pé because wọ́n ò tiẹ̀ ṣì take it serious, òun lérí gan ni.
Kájá dúró, kẹ́kùn dúró, káwá múrò ẹ̀kún káfí lájà lọ́wọ́, ọmọ pàlà tí ó lè ṣẹlẹ̀.
That's true, but ṣá play smart ẹ̀ so.
Wọ́n máa wọ́n tiẹ̀.
Ó ń sọ̀rọ̀ báyìí.
Sọ̀rọ̀ báyìí.
Ọlọ́gbọ́n lọ́lọ́dẹ̀.
This is business.
Mo mọ bọ̀ kò yẹ kó máa jáde, ó yẹ kó ṣì guide náà.
Come on. Ṣé kò yẹ ni?
Má worry, òjé láyé, ó ti yẹ. Mo sì máa dọ́dọ̀ Lánrè bí mo ṣe wà yìí. A máa ríra later.
Kò sí wèrè ríra later.
A máa ríra later. Ẹ kó take care, yeah.
Bọ̀bọ́ ìkànnì Really?
Ìyá wa ṣeré. Ẹ later a máa ríra. Hello. So once you tó bá ti débi the end yẹn, lẹ́gbẹ̀ẹ́ báyìí, just go straight. Eh?
Ọmọró. Really? Really? Five, six, go!
Kí ni mo ṣe ẹjọ́?
Eh? Really? Really? Oh! Òkú máa ń wá sáyé àbí? Òkú máa ń wá sáyé.
Ẹjọ́, ẹjọ́. Àbúlẹ̀ gbé mi lọ ẹjọ́.
Really? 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 Anyway, mi ò ní pa ẹ́ o, torí mi ò lè sun òkú ẹ jẹ. But question ẹyọ kan ṣo ni mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ. Tó bá fail láti dáhùn, ìyẹn ló máa jẹ́ kí n pa ẹ́ bí wọ́n ṣe ń pa ajá ògùn, ìyẹn ló máa jẹ́ kó jábọ́ bí pọ̀pọ́. Òkú ní ẹni àbáláyé torí mo fẹ́ tún òkú ẹ pa.
Please.
Báwo ló yẹ jẹ́?
Àlàyé ni mí.
Really?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé lóòótọ́ ló shoot me, but àdàbí ọgbọ́n ni. Bàbá, ẹ̀rù kọ́kọ́ bà mí pé kó má lọ yìn fún mi lórí, but mo wá rántí pé ẹni tó bá gbúròó bọn kò kú. Ah. Cool.
The table is set. Let the game begin.
Really?
Yes, iṣẹ́ tó ń bá rán ikọ̀ nìkan ń jẹ́.
Really?
Please.
Wow. Really?
Please. Please. Please, sir. Ẹ jọ̀ọ́. Please.
Tóyìn, gbé call ẹ̀ náà. Gbé call ẹ̀ náà. Information yìí wà very important. Oh, sugar. Ó dẹ̀ ti kúrò lóòótọ́ tó wà mí bá wa lọ́bẹ̀. Pick your call now. Pick your call. Oh.
Yes, sir.
Ṣé gbogbo document yẹn rè?
Bẹ́ẹ̀ni sir, gbogbo ẹ̀ lélẹ̀ sir. Mo dẹ̀ ti inform Mr. Tóyìn náà sir. Wọ́n dẹ̀ ní kí n go ahead and split it, sir.
Really?
Bẹ́ẹ̀ni sir.
Okay, nǹkan tó máa ṣẹlẹ̀ lélẹ̀.
Okay, sir.
Manager, wàá ṣì kó àwọn document yẹn padà.
Okay, sir.
Mo ò tí lè sign anything for now. Ó ṣì ní àwọn nǹkan kan tèmi àti Tóyìn ní láti jókòó ká yanjú. So I'm gonna call you myself tí mo bá ti ready láti split.
Okay, sir. Very good, sir. Yes, sir. Mo dẹ̀ fẹ́ kí ẹ rò dáadáa kẹ́ reason ẹ̀ rà. Torí àtijọ́ yẹn sìn, ẹ ti ń run joint account. So mi ò rí any reason tó yẹ pé nǹkan kéré báyìí ló máa fà á tí máa fi split, sir. Ẹ jọ̀ọ́, sir.
Yeah. Thank you. Torí náà ni mo ṣe ní I'll call you back.
Okay, sir.
But sure, you can go.
Okay, sir. Thank you, sir. Sir. Have a nice day, sir.
You too.
Ogun bàjẹ́ ńlá gbọ̀n àjẹbọ̀ o.
Ṣebí tó bá jẹ́ pé gbé call ẹ̀ nísìn, á mọ̀ pé nǹkan tó máa ṣàǹfààní fún àwọn méjèèjì ni mo ń pè wọ́n fún. What is going on?
Wọ́n ní kílẹ̀ ò ṣèbà, ilẹ̀ ò ṣèbà, ìtẹ́ di ohun tó ń tẹ̀lé lórí.
Igun ò ṣèbà, igun pa lórí, ọ̀bọ ò ṣèbà, ọ̀bọ pa ní fùrọ̀. Ha! Ẹ ṣèbà obìnrin o. Ìyẹn five and six náà wá di ọ̀sán àti òru.
Ó méjì náà ló ń bojú ọ̀rẹ́ jẹ́ látijọ́ táláyé ti dáyé. Ó owó, ó obìnrin.
Ọmọ ìjókòó.
Like.
Tí mo bá sọ fún yín pé náà ń jó lórí omi, ẹ má bá mi jiyàn náà. Ẹ kàn sọ fún mi náà ni pé kí n lọ kírú ẹ wá, má dẹ̀ kó wá fún yín.
Jàyè, ṣó mo yẹ èèyàn tá ti rán sáwọn guys yìí ni tó jẹ́ pé wọn kì í rí wọn mú lọ́rùn ọwọ́? I mean, five and six, they are just too smart. Of course, I appreciate gbogbo effort ẹ, but we need something to nail them this time for good.
But ẹ ní láti trust me now.
We leave trust out of it. Nǹkan tá a bá ní kò ṣe ni kò ṣe.
Mind you, kí ni àwọn nǹkan tí o need? And if I may ask, why tó fẹ́ put these guys away this much?
Ò ṣe nǹkan tí mo fẹ́ béèrè gangan ni, because ó ń yè mí náà lẹ́nu, kí ló fà á tó fi rí bẹ́ẹ̀?
Ok, máa fún yín lésì sí bẹ̀rẹ̀ tẹ́pẹ̀rẹ̀ yìí tó bá ti di dédé aago yìí lọ́la, because mo ti send text message sáwọn méjèèjì pé kán pàdé ní same point ní same time lọ́la, so they lè arrest wọn.
Well, at this point, we are waiting patiently.
Good.
Jaiye, ó tóbi lọ́wọ́ mi gan ni o. Really? Torí mo ti lérí fúnra mi pé èmi àti bọ̀bọ́ yìí, Ọ̀sán àtòru nu àti àgbọ̀dọ̀ pàdé mọ́ láíláí.
Ká ní mo mọ̀ pé torí six ló ṣe pè mí wá síbí báyìí ni mi ò ní wá.
Olórí burúkú ni ẹni five.
Àbúrò èrè ni ẹnì kò fẹ́ já fún ẹni six.
Olórí burúkú ni, olórí burúkú ni ẹni five.
Àbí ayé six fẹ́ jà lórí ẹjẹ́ bẹ̀rẹ̀ ni. Kò ní já fún six. Kò ní já fún six. Àbí six yẹ kó dẹ̀rù ni. Kò fẹ́ jẹ́ fún six.
N ò torí ẹnì kankan pẹ̀yìn méjèèjì.
How do you mean? How?
Tọ̀pẹ́ yọ̀pẹ́ tó fi ní kán dáhùn sí o. Èmi làbúrò làbíntì tẹ pa lọ́jọ́ sí.
Atamida! Atamida! Ìkejì ẹ̀dá! Ìkejì ẹ̀dá! Speak down!
Mo ní láti dọ̀rẹ́ àwọn anti-robbery squad. Torí pé mo fẹ́ kí òpin dé báyìí méjèèjì.
A kì í mọ̀ ogun mọ̀ ọ̀tẹ̀ kí yan ewùrà má lẹ̀ mọ́.
100.
A kì í gbọ́n tó ẹni tó ń ṣọ́ ni. Ṣẹ́rí mi tẹ̀ ń wò yìí, àwọn ìjọba ni mò ń bá ṣiṣẹ́. I was with you for a mission.
Really?
Six.
Eh?
I'm sorry.
Five, I'm sorry too.
Agbára obìnrin àti ìdílé yóò dẹnu rẹ nílé yóò.
Ọ̀rẹ́ ni mo sọ fún ẹ, wọ́n lò farabalẹ̀.
Ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀. Ọ̀dàlẹ̀ balẹ̀ kó. Ọ̀dàlẹ̀ balẹ̀ kó. Madami o, madami, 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 ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀.
My good people of Lagos, listen. It is time for a new Lagos, one that works for you, for me, and for all of us. Our Lagos. And believe me, it is possible. To connect Lagos as has never been connected before, with all our rail and water transportation system delivered in 4 years, with a goal to end the traffic problems in Lagos permanently. Vote Labour Party, vote LP. I'm Gbadebo Rhodes-Vivour, and I'm Labour Party candidate for Governor of Lagos State.